Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Odùduwà. Mo kí tonílé tẹlẹ́mù, mo kọ́kùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Odùduwà á gbé wa o. Àṣẹ. Ọmọ ọ̀rọ̀ tèmi ò pọ̀, ṣókí ni ọbẹ̀ oge, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ. Ìdí tí a fi gbé Odùduwà yìí kalẹ̀, ìyẹn gbé Odùduwà pé a fẹ́ pín, ni wípé ìyà tá à ń jẹ yìí ó ti tó gẹ́. A lè wà nílẹ̀ wa kíyà máa jẹ wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ló kàwé tí ò ríṣẹ́ ṣe. Ọmọ Haúsá tí ò mọ nǹkan kan, tí ò lè fìdí ìgò kan ó, wọ́n ń fi sí gbogbo ipò gidi. Wọ́n ń pa wá nílẹ̀ wa, wọ́n á máwọn ìyàwó wa, wọ́n á sọ wọ́n dopó ọ̀sán gan, wọ́n á sọ àwọn ọmọ wa, wọ́n á sọ di aláìní baba. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Tí ìbágbépọ̀, tí lọ́kọláya bá wà, tí understanding bá wà, wọ́n á jọ máa gbé pọ̀ pẹ́pẹ́pẹ́. Ṣùgbọ́n tí ò bá ti sí àsọyépọ̀, ó kú better kó ní kálukú kó dọ́mù yẹ́ ẹ̀ gbé, nítorí pé tí a bá dọ́mù ìyá wa gbé, wàhálà yìí ti tó, ìpayín keke ti tó. Kò síná, kò sómi, kò sí ohun kan tó jẹ́ amáyédẹrùn. A kàn ń ná, a kàn ń ná, a kàn ń gbá wa ní ìlú wa ni. Wọ́n á tún gba owó ìtàn ní ọwọ́ wa, wọ́n á tún máa fi ní wá ní ara. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn ọlọ́pàá wọ́n á máa extort wa. A ní.